Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló ṣe náà ni? Kí ni? Ẹ ṣèwọ́ ọkùnrin ni, ọkùnrin náà ló ṣe. Wọ́n fi sọ fún yín pé ọkùnrin ṣàbíamọ́ ju obìnrin lọ. Ẹ bọ́ lẹ́mẹ̀. Díẹ̀ nínú ẹ̀yin obìnrin lẹ jẹ́ abiyamọ tòótọ́. Abiyamọ tòótọ́ wà o. Àwọn abiyamọ tòótọ́ wà, bẹ́ẹ̀ ni. Mo kí yín, mo kí yín kú iṣẹ́. Ṣùgbọ́n kò wọ́pọ̀. Fíìmù lẹ máa ń heart ọ̀pọ̀lọpọ̀ yín, fíìmù emotion lẹ fi ń ṣe nǹkan. You don't hit the nails. You don't say reality. Tẹ bá wá bà nǹkan jẹ́, tí nǹkan ti bàjẹ́, tí prosperity wá ń judge yín, ẹ wá sunkún wá ta, ẹ wá gbé emotion wọlé. Torí ẹ obìnrin bá sunkún kó sún ẹ̀jẹ̀, mi ò ẹkún tó ń sun yẹn ò move mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Ibo ló ti fọ́nbù? Ìyẹn làwa fẹ́ mú jáde fún ẹ. A máa yọ jáde fún ẹ, tá a máa fi lé ẹ lọ́wọ́ ni pé n tó fà á nìyẹn. Tó ẹkún yẹn, àmọye ẹkún kó o sunkún 45 hours kò ní kí Ọlọ́run kó change mind ẹ. Ẹkún èèyàn kò lè yí ìpinnu Ọlọ́run padà. Ó ní èmi á ṣàánú fáwọn tèmi fẹ́ ṣàánú fún. Ẹ wò wọ́n ní ṣọ́ọ̀ṣì káàkiri, ogun ṣọ́ọ̀ṣì yẹn. Olúwa o, ẹgbẹgbẹgbà, ìgbẹgbẹgbà, ìgbẹgbẹgbẹ, ẹgbẹgbẹgbẹ, bọ́ọ̀lù ẹ̀mẹ̀kẹ́, shut up. Go and face reality. What have you done? Kí ló yẹ kó stop àti máa ṣe? Go and face reality. Go and do what is what. Go and do the needful. Emotional blackmailing, religion blackmailing, stop it. Ẹ stop religion blackmailing, emotional blackmailing, ẹ stop ẹ. Ẹ fi ń ba ayé jẹ́ ni, ẹ fi ń ba nǹkan jẹ́. Ẹ fi ń ba nǹkan jẹ́ ni. Balo, calm down. Today is your birthday. Balo, má bínú, calm down. Ọmọ erin jogún ọlá, ọmọ erin fọlámi. Má bínú, fi èdè nú, fi èdè nú, fi èdọ́kàn, fi èdè gbogbo ara. Ọbẹ̀ kìí mì níkùn àgbà. Ọbẹ̀ kìí mì níkùn àgbà. Fi èdè nú, fi èdọ́kàn, fi èdè gbogbo ara. Àfàró, àfàró, àfàró. Ọbẹ̀ kìí mì níkùn àgbà. Akọgi kìí ṣoje. Akọgi kìí ṣoje. So, kò sí wàhálà. Kò sí wàhálà. Òun ló fi fà tó yẹ pé tẹ bá ń gbèrò kí Adékúnlé ṣubú, tẹ bá gbèrò pé kí nǹkan kan ṣe, ohun tẹ́ ẹ rò sí mi yẹn, ó máa ṣẹlẹ̀ sí ní ìlọ́po mẹ́sàn-án. Bẹ́ẹ̀ ni, wàá gbà gbàgbàgbàgbàgbàgbà. Torí àwọn tèmi wà nú afẹ́fẹ́, wọ́n wà nú omi tó mú yẹn, omi tó mú yẹn, àwọn tèmi wà nú ẹ̀. Àdá má mú mi mọ́ o, wọ́n tó bá ń gbúrò, ló bá ń robi sí mi, tó bá ń gbèrò robi sí mi, má mú mi o. Ah. Bóyá wàá sì jẹ́ já sí ọkàn ìwọ ọ̀tá mi. Tó bá rí ìfẹ́, tó fẹ́ rí mi mú dáadáa. Wàá kàn súnmọ́ bí tí mo wà náà ni o, ò lè dọ́dọ̀ mi. Bẹ̀ tó bá fẹ́ súnmọ́ mi, bó tiẹ̀ fẹ́ rí lè mọ̀ mí dáadáa, o fẹ́ ṣe nǹkan tó máa súnmọ́ mi díẹ̀. Ìwọ máa mu omi fún ọjọ́ 3 péré. Má fi omi kan ara ẹ fún ọjọ́ 3. Omi ò gbúdọ̀ kàn ẹ́ lára o. O ò dẹ̀ gbúdọ̀ mú fọjọ́ 3. Sọ pé mi ò, tí bá fẹ́ ṣèkà fún ma ní ọjọ́ 7 àbí kí n fún ẹ 21 days, but ọjọ́ 3 péré. Má mu omi. Omi ò dẹ̀ gbúdọ̀ kàn ẹ́ lára fọjọ́ 3.
So èrò ibi tó ń rò yẹn, gbogbo nǹkan tó ń ṣe yẹn, bóyá a lè, ṣùgbọ́n kò tiẹ̀ lè débí ni. Èèwọ̀, èèwọ̀ ni. Torí pé a kì í fomi sẹ́nu ká fẹ́ náà. Èèwọ̀. Àìfomi sẹ́nu ká fẹ́ náà. Torómi ní poró náà, òjò kàtàkàtà ní poró ọ̀gbẹlẹ̀. Èmi ni máa lékè yín. Bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n, èmi ni máa lékè yín. Gbogbo ẹ̀yin apurọ́ mọ́ni tako ni, èmi ni máa lékè yín. Ọjà tẹ́ẹ̀dẹ̀ ti rà á lẹ̀, tẹ́ ti rà á lẹ̀ dọ́mọ yín, bọ́mọ yín kódà kó wà lóyìnbó, ó máa rí, á kàn lára, á ṣẹlẹ̀ sí ní ìlọ́po mẹ́sàn-án. Bẹ́ẹ̀ ṣe rò sí mi, bẹ́ẹ̀ ṣe sọ sínú ayé mi ló máa rí fáwọn ọmọ yín náà. Àgàgà wọn tó bá bí ọmọ ọkùnrin, ah, ó dùn mọ́ mi gan. Ìgbà tí ọmọ alákìísà yẹn, mo dẹ̀ wọ́n báyìí, gbogbo àwọn fọ́tò àwọn ọmọ ẹ̀, àwọn èèyàn send ẹ̀ sí mi. Ọmọ ní mi ò ní gbé ọmọ ẹ̀ sórí afẹ́fẹ́, mi ò ní blog ọmọ ẹ̀ kankan. Àbẹ ọjọ́ òlẹ́rí mi tí mo blog ọmọ kékeré rí. Àwa abiyamọ tòótọ́ lèmi. Àwa là máa ń fún àwọn èèyàn lọ́mọ. Àwa máa ń fọmọ rẹ àwọn obìnrin lẹ́kún ni. Èmi máa ń fọmọ rẹ obìnrin lẹ́kún ni. Ibi tèmi ti wá nìyẹn. Ọlọ́mọ wẹ́wẹ́ làwà, abiyamọ tòótọ́. Ẹ o, tẹ́yìn tẹ́ ń sunkún ẹ̀ ń wọ́mọ ẹ̀ ń ṣe, àwa làwa ń fọmọ rẹ̀ yín lẹ́kún. So wá rò pé wá lè ṣe kankan sírú àwa ń sìn, àwọn tó bí a máa ṣe ìjọmọ ẹ mọ́ ẹ lọ́wọ́. Òrìṣà ewé, ọmọọṣẹ́ tiwa ni. Iṣẹ́ tá a bá rán ló máa jẹ́. Òrìṣà ewé, gúnugún àgbo, àgbàlá àgbo, lọ́ṣùn fi ń wẹ̀ mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe ọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kan, ọjọ́ kejì o. Ṣùgbọ́n bó ṣe máa rí nìyẹn. Torí pé tí ajá bá lo 1,000 ọdún láyé, ẹ̀rùn ògún ni. Ò bá máa fájà yẹn ní ṣàwámà jẹ, kó máa wẹ̀ fún láàárọ̀, kó máa wọ skẹ́ẹ̀tì fún, ẹran ògún ni. Má worry, má fọ̀. Ẹni tó bá wá ń fẹjọ́ mi sùn, tó bá ń fi mí ré, la ó fi ré. Torí pé a ti kọ́ nípa tèmi pé búburú kan kì yóò ṣubú lù mí, àrùnkárùn kan kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ní ó forí ara rẹ̀ gbé jà, torí Olúwa làwa bá dúró. Ìmọ̀kímọ̀, ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ lé mi lórí. Ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ní ó forí ara rẹ̀ gbé jà, torí Olúwa làwa bá dúró. Ẹ mọ̀ bóyá pọ̀ ńlẹ̀ tó. Ẹ ọmọ oníkan ọ̀fẹ́ yẹn Z-Dog, ó ti mọ̀ lára ń sìn. Mo fún di August, òun àti ẹni tó lòun ń gbèjà, onírọ́ ayé, àjàkáyé, torí onírọ́ gidi nìyẹn. Ṣé tóbi bá ti ń lo ète, tó bá rò pé o lè torí pé mọ̀ọ́rọ́ sọ ẹnu ẹ mú, o léte, pápápápápá, tó wá ń tú sọ̀rọ̀ sórí wọ́n, tó bá jẹ́ manipulator tó máa ń tú sọ̀rọ̀, a lè ṣọ̀rẹ́ bó a lè jọ ṣiṣẹ́ pọ̀. Tó wáyé pé comedy, pé ká kàn fi entertain àwọn èèyàn, fine, a lè jẹ́ colleague, bí a lè jẹ́ close friend. Gbà tí mo lọ sí Nàìjà, tí mo tọ́lọ́run fẹ́ baṣẹ́ ìjẹ́ pátápátá, ẹ̀ta gbèjẹ́ ẹ̀ta ṣe gbogbo ẹ̀, táwọn èèyàn mọ̀ mí, táwọn èèyàn ń pè mí, tó ń kọ̀ǹfàánù mi, èyí tó lóun tẹ ẹyin ẹyẹ awó ẹ tó ta awó àbí tó wà lamẹ́ríkà, ẹ kí náà ń porúkọ ẹ̀, ẹ kíní kan ní Jennifer tó ń tẹ̀lé kiri sí ìyẹn, message ẹ̀ sì wà lórí fóònù mi dọ́là. Ẹ bá mi bá alájà sọ̀rọ̀, ẹ bá mi ṣe màá message ó mọ̀ o, wọ́n ti jọ mọ̀ o. Ìyá ti sọ pé àwọn dẹ̀ pé bàálù dẹ̀ ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn o, òun rò pé àwọn rò bá ní. Ó bọ́ta wá play voice note mi, ó ní blackmailer ni mí, ó ní mo rán mi wá, ó ṣàparọ́ yẹn tó pọ̀ gan. Mo dẹ̀ ra bọ́tà gbà yẹn, mo ṣe show fún wẹ́rẹ́wẹ́, mo ní à Ó ti ra market, ó ti rajà. Sórí ẹni tí ó burú jù láti ṣẹ̀ láyè, òun ló nínú re funfun nínú tiwa. Ah, Ọbàtálá, ọba táàkùn, ọba takuntakun ló tún fẹ́. Ai! Oṣó funfun, àjẹ́ funfun, èmèrè funfun. Eo! Àwọn àjẹ́ tó ń wọ red tó ń ṣe kí ni, àwọn ìyá gbóńkọ́, àwọn èèyàn ọmọọṣẹ́ tiwa ni. Àwọn yẹn ń practice níbi tí oṣó funfun, àjẹ́ funfun. Ṣó ti rájẹ́ funfun rí? Ó ti rájẹ́ funfun rí? Òróṣó funfun rí? Òrájẹ́ funfun rí? Èmèrè funfun. Àyọ̀ngáfí olóògùn, oníṣègùn adáhunṣe tí ò bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Yíyọ ọjọ́, yíyọ oòrùn, òṣùmàrè, ẹ̀làrọ̀ látòdé ọ̀run. Adájọ́ mi lórí àwọn ọ̀tá mi. Èyí tí mo mọ̀ àti tí mi ò mọ̀. So tá a bá ń ṣeré, ẹ jẹ́ á mọ̀ pé à ń ṣeré. Tá a bá ń entertain, ẹ jẹ́ á mọ̀ pé à ń entertain. Bẹ́ẹ̀ tó bá ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tó ti ń serious, tó dẹ̀ ń sọ pé o ní evidence, tó ń rojọ́, tó ń pe orúkọ, tó ń pe Adékúnlé, tó ń pe Bàlò, tó tún wá gbé fọ́tò mi sórí screen ẹ, sórí wall ẹ, tó ń parọ́ tí 1,000 plus èèyàn ń wò ẹ́, ah, ó ti rajà. Oṣó funfun, àjẹ́ funfun, èmèrè funfun, òṣùmàrè, akojú ìjà sí ẹ. Bẹ́ẹ̀ ni, ó ti rúgbí oyin látòrí ìran kan dé ìran kẹta, lègún yẹn dẹ̀ máa jà ẹ́. Wò ó dáadáa kó o tó rà. Wò ó dáadáa. Ẹ tí irú ọkùnrin yẹn rí ní abroad, ní ìlú òyìnbó, tó yẹ pé èlò náà ń gbáṣẹ́wó, èlò náà ń gbóbìnrin náà ṣe. Ọdún mélòó mo ti wà ní Europe? Ṣe rò pé mi ò rí gbogbo fashion, gbogbo làwùlàwù tó ń ṣe ni? And I still remain natural. I remain myself. I remain who I am. Mo mọ ọmọ ẹni tí mò ń ṣe. Mo mọ ibi tí mo ti wà. Mi ò fi àfikún kankan sí ohun tọ́lọ́run dá mọ́ mi, torí pé mo mọ ọmọ ẹni tí mò ń ṣe. Ládéládé ní ṣèràn lọ́balọ́ba. Mo mọ ọmọ ẹni tí mò ń ṣe. The one and only pure, true, natural woman being in Europe is me, Balu. I'm not easily manipulated. You can't manipulate me. I'm a Taurus. You dare not manipulate me. Because gbogbo fashion, gbogbo kàrámọ̀, gbogbo ohun tó ń jọ yín lójú yẹn, ìdọ̀tí ni ní ọ̀dọ̀ tiwa. Torí pé funfun nínú àwa. Adé orí ọ̀kín kò jọ tẹyẹkẹyẹ. Adé inú, adé orí inú ládé tiwa. Kì í ṣe adé fashion táwọn baálẹ̀, àwọn ọba ayé kan dé káàkiri. Adé tó yẹ pé tó o bá jọmọ inú ọgbà, o ò lè rí adé yẹn lórí wa. Òun láti jọmọ inú ọgbà. Òun láti mọ̀ fú, òun láti mọ̀ gbè kó tó rí. Ṣùgbọ́n adé tí wọ́n ń ṣò káàkiri, tó ń ṣe yẹ́bẹyẹ̀bẹ tí ó gbóyún rí. Ẹ continue. Ẹ continue. So, mo decide ní ọdún yìí láti má fún anybody lówó, láti má, àwọn èèyàn pọ̀ ní inbox mi náà. Ah, Balo, ọdún lábàá ní birthday yìí, ó yá, At least years ago, gbogbo bíi two àwọn máa fún àwọn owó tí bá send fún náà máa fi ra cake. Owó tí bá send fún wa ṣe jingle, ẹlòmíà á ṣe orin, èmi mo tún náwó, ẹlòmíà wá post fọ́tò mi, àwa ṣe happy birthday lẹ́yìn tí mo send owó fún ẹ tán. Ìyẹn kì í ṣèfẹ́, that's not love. So mo ń fi àsìkò yìí, mo ń fi bẹ́ẹ̀ ọjọ́ ìbí mi ọdún yìí gan, mo fẹ́ fi mọ àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi gangan, mo fẹ́ fi mọ àwọn tó jẹ́ olólùfẹ́ mi gangan, torí pé mo mọ̀ pé nínú ayé, èpò àtàlèkì àmọ́ ló wà ń bẹ̀. Àwọn afojúfẹ́ ni máfọkànfẹ́ ni, ọ̀tọ̀ láyé tiwọn. Àwọn arójú ìyá sọmọ lóore, ọ̀tọ̀ láyé tiwọn. Àwọn afẹ̀rínfọ̀yàyà ẹ́ láti fi ra ìfẹ́ ẹni, ọ̀tọ̀ láyé tiwọn. Gbogbo yẹn làwa mọ̀. Àwọn tó fẹ́ ni tí ò fẹ́ ni dénú, ọ̀tọ̀ láyé tiwọn. Ìyẹn náà pè láfojú fẹ́ ni. Òun náà sọ pé ẹ̀rín kọ́ nìfẹ́, ẹ̀rín kọ́ nìfẹ́ o. Àwọn míì wà, wọ́n ń retí kí n send owó fún wọn sí. Èèyàn kan ó ń kí fún mi gan lánàá, tó ń kí fún mi, tó message, tó ń sọ ọgbẹ́ inú ṣàǹbí, ah, send owó náà lónìí lónìí. Ṣé ìjà? Mo kàn rẹ́rìn, mo kàn rẹ́rìn. Ẹ̀mí mi ò fún anybody ní kọ́bọ̀ lọ́dún yìí. Mi ò lè sọ o, by the next week o, after birthday o. Bẹ̀rẹ̀ pé torí pé birthday mi, kí wọ́n máa send owó fún ẹ kó tó lè post fọ́tò mi, kó tó lè wish me happy birthday, mi ò ṣe yẹn mọ́. I stop that. Èló ni? Ó kéré gan. Èló tí wàá kàn fẹ́ pé kíkan ṣe sí a. Mo rántí láti ẹ̀kọ́ ní mo wà nínú group kan tí mi ń finance wọn, tí mo ẹ̀pà gbóyún kánú àmì tán bẹ̀rẹ̀ sí ní bully mi ní group yẹn láwọn tèmi ń fún lówó. Mo send owó, wọ́n ṣe cake, mo send owó fún yín, ẹ ra cake, ẹ jẹ cake mi, oní 50, oní 10, oní kìíní, mo ń fún yín ní ẹnu group yẹn. Ọmọ olóòórùn kan tó kánjú ju kádàrá lọ, tó kánjú ju ẹlẹ́dàá ẹ̀ lọ, ó wá parọ́ mọ́ mi lórí social media. Ẹ dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn sínú, ẹ wá support, ẹ wá ń bully mi. Ah ah, ẹ ti jọ̀hún, ẹ ti jẹ èèwọ̀, ohun téèyàn kan kì í jẹ, ẹ ti jẹ. So gbogbo ẹ mo rò pọ̀ pẹ̀lú àwọn kan náà. Àlè years ago, a kàn send owó fún, a kàn fáwọn èèyàn, ó yá, ṣe báyìí, ṣe fàájì, ó yá. Ẹ̀lú àtún máa a máa feel entitled pé àṣé ètò ẹ kí fóònù yẹn, ṣe bí birthday mi ni, ṣé birthday ẹ ni? O ò fún mi ní nǹkan kan, o ò fún mi ní káàdì lásán, o ò ṣe, mo tún fún ẹ ní nǹkan, ẹ ti máa sọ pé ó kéré. Lórí ọjọ́ ìbí mi, èmi ò ń ṣẹni tó fẹ́ táráyé lọ́rùn. Mi ò lè tẹ́ aráyé lọ́rùn, mi ò tiẹ̀ gbìyànjú ẹ̀rí kí n tẹ́ yín lọ́rùn. Ẹ yọ mí kúrò nú èèyàn tí ó ń tiraka, tó ṣà ń ṣe gbogbo nǹkan láti táráyé lọ́rùn. Èmi ò lè táráyé lọ́rùn. I can't. It's not in my disposal to please you. I can't please you. I'm not. And I'm not struggling to please anybody. No, I'm just me. I'm just myself. You like me, congratulations. You dislike me, congratulations. That's me. Yeah, that is me. Òun lẹ fi rí mi pé less problem. Ọ̀rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ wàhálà, ẹ lè gbọ́ lọ́dọ̀ tiwa, torí pé àwa lójú inú. A dẹ̀ ní igba màlẹ́kà tó ń bá wa ṣiṣẹ́, tó ń sọ̀rọ̀ sí wa létí, tó ń sọ sí wa lọ́kàn pé kan báyìí, àwọn kan báyìí máa rẹ́rìn, ẹ̀mí á ní gbójú rírí ṣe bí aláìrí. Ohun tí àgùntàn rí tó kàn ń wòran tó ń ṣe báyìí. Ìjẹ́wọ̀ pé àgùntàn ó ríran ju ọ̀pọ̀lọpọ̀ ẹranko lọ. When you talk about spiritual things, ṣàpé wọ́n ní wọ́n máa ń ṣe ajá pé tájá bá wà nílé, tó bá rí nǹkan, ajá máa gbó gbó gbó, máa pariwo. Ajá ò rí kọ́tà nǹkan tí àgùntàn ń rí. Àgùntàn ọ̀dẹ̀ ní sọ̀rọ̀. Òun ni àgùntàn ṣe wà highly spiritual ju ajá lọ.
Ẹ̀wọ̀n yẹn máa ń bẹ ajá sóògùn ẹni àná máa ń bẹ sí kinní. Ó lójú ètùtù tó ń fàgùtàn ṣe. Èèyàn kan ọ̀dẹ̀ ní lòun fẹ́ pa ẹran léyá, kó lọ ra àgùntàn láti pa ẹran léyá. Èèwọ̀ ni, àìfà àgùntàn pa ẹran léyá, toró ríran. Ntàgùntàn rí tó fi ń wò, ajá ò rí ààfo ẹ̀ tó ń gbó káàkiri ayé. So it's not about ẹ tó wà lousy, torí ẹ èyí tí wọn bá wà lousy gan, mi ò fi bẹ́ẹ̀ like ẹ̀. So if you are my friend, this is one secret now. Ẹ máa pick àwọn secret, ẹ máa pick àwọn point o. Ìdí tí mo fi bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ tí mo fi máa ń code. Once I discover that you are very lousy, ẹnu ẹ̀ ń jò, wọ́n máa wọ̀ ẹ́ látọ̀ nǹkan báyìí ni, wọ́n máa wọ̀ observe ẹ́ látọ̀ nǹkan. Tẹnu ẹ bá ti ń jò jù, tó mọ̀rọ̀ kan lè yàn kí n sọ. Irú ẹ̀ ló ṣe bọ̀bọ̀ Very Dark Man yẹn. Bọ̀bọ̀ yẹn máa lọ sí ẹ̀wọ̀n lẹ́ẹ̀mẹ́ta kọ́dún yìí tó parí. Torí wọ́n máa tún tó gbé ìtọ́ wọ́n dẹ̀ máa gbé ń sìn, wọ́n máa fi nǹkan kan lára tí torí èmi ò ń ṣe Ọlọ́run. Ọlọ́run ọba ló ní gbogbo agbára ní ìkáwọ́. Tó bá wọn Ọlọ́run, tó bá tún filẹ̀. Ṣùgbọ́n ẹ̀mẹ́ta ni mo rí kọ́dún yìí tó parí. Ó máa wá máa lọ bẹ́ẹ̀, máa lọ bẹ́ẹ̀. Tó bá wá ti di ilé kejì kẹta yẹn, gbogbo òye ẹ̀ wọ́n á ti wá rí tán. Torí pé ohun ètùtù ni. Message fún Very Dark Man yẹn, ohun ètùtù ni Very Dark Man. Ohun ètùtù ni. So ẹni pé tẹ́lẹ̀ lọ́rọ̀ ẹ máa ń dùn mí tó máa ṣe, ó tún bú Ṣèyí Tinubu sí, ó ń bú kínní, but mo fẹ́ rọ ẹ̀yin ọmọ ẹgbẹ́. Ok, ẹ jẹ́ n wá, ẹ jẹ́ n personalize ọ̀rọ̀ mi. Tí bá lẹ́yìn ọmọ ẹgbẹ́, ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC, torí loyalist aṣíwájú lèmi láti 2003, nígbà tí bàbá ti jẹ́ governor Lagos State, mi ò fi bò. So màá rọ̀ ẹ̀yin ọmọ ẹgbẹ́ kankan, by any means, by any chance, ẹ má rí bọ̀bọ̀ yẹn as an instrument o, torí pé ohun ètùtù ní Very Dark Man. Tẹ bá pè sínú ẹgbẹ́, tẹ bá fà àwọn àṣírí hàn, ó máa gbẹ̀yìn gbẹbọ jẹ́, torí pé ohun ètùtù ní àmì ètùtù òun ló wà níwájú orí ẹ̀, wájú orí ẹ̀ tí mo rí yẹn, wọ́n kọ́ síwájú orí ẹ̀ báyìí ní spiritual pé ohun ètùtù ni. So Lẹ́gẹ́ Lẹ́gẹ́ Miami, my brother, má dààmú ara ẹ púpọ̀ lórí ọ̀bọ yẹn, má yẹ kó fà ẹ́ sí rìn tí ó necessary. Lẹ́gẹ́, ṣògbọ́, má yẹ kí Very Dark Man kó fà ẹ́ sí ìrìn tí kò necessary, cause ohun ètùtù ni. Ẹni tó bá dẹ̀ ti jó ohun ètùtù, ó ti di dandan ká fi rúbọ, torí pé ohun ètùtù ni. Tó bá ti di aago 5 ìdájí today on the 20th of May 2025, màá ṣẹ̀ wá fi nǹkan kan ẹnu, ṣe fi nǹkan kan ẹnu, torí nígbà tí birthday mi ti bẹ̀rẹ̀ láti 12 o'clock nsìn, 12 One, two, three, four, five. Àṣẹ tá a fún mi nìyẹn pé lẹ́yìn wákàtí 5 lọ́jọ́ bí mi, mi ò gbọ́dọ̀ fi ọkàn kan inú. Àṣẹ márùn ló máa run gbogbo ọ̀tá mi pátá, gbogbo kẹ́ni má ní ayé mi, gbogbo ọ̀tá tó lókun bí tí mo fẹ́ gbé tèmi gbà. Àṣẹ márùn ló máa run gbogbo yín pátápátápátá àti ràn yín. Èyí tẹ́ ń parọ́ mọ́ mi, tẹ́ ń bú mi lórí social media, èmi náà fi social media bá yín sọ̀rọ̀ báyìí léni ọjọ́ bí mi pé àṣẹ márùn, torí pé oṣù karùn-ún la bí mi, àṣẹ márùn ni mo rán sí yín ló máa run yín tọmọtọmọ yín, gbogbo èrò tẹ́ ẹ rò sí mi. Ẹ̀yin tẹ́ bá kí mi happy birthday, tẹ́ ẹ wish mi well, àṣẹ márùn, àṣẹ márùn, àṣẹ márùn á ràn yín lọ́wọ́ láti ṣàṣeyọrí. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀tá mi, àṣẹ márùn lọ́la oṣù karùn-ún tá a bí mi, ó máa run yín tẹ́ ẹ̀ ní gbérí mọ́. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ lólùfẹ́ mi, tó wish mi happy birthday, tó kí mi dáadáa tinútinú tọkàntọkàn, àṣẹ márùn-ún á ràn ẹ́ lọ́wọ́ láti ṣàṣeyọrí. Àṣẹ márùn-ún á ràn ẹ́ lọ́wọ́ láti débi gíga. Àṣẹ márùn-ún nínú oṣù karùn-ún, ogúnjọ́ tá a bí mi. Ah! Orí mi, ẹlẹ́dàá mi o, orí mi àpérè, ìṣẹ̀dá mi àpésìn, orí mi àpébọ, ìṣẹ̀dá mi àpèwálà, orí mi àpèwádádé, ìṣẹ̀dá mi àpèwájọrọ̀. Ó yá, bá mi ṣàánú fún gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo ẹ̀ tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn tí mi ò fún lówó kẹ́ ẹ tó wish me happy birthday. Torí ẹ mi ò fún ẹni, mi ò send owó sí anybody. Ìjẹta ni mo rí revelation yẹn pé not even somebody. Ọlọ́run ṣe, mi ò ní bàbá, mi ò ní ìyá mọ́, ọmọ òrukàn ni mí. So mo free ìbàjẹ́. Even àwọn ọmọ mi gan, èyí tó bá wish, tó bá like àti ṣe pé, "Daddy, happy birthday," fine. Tó bá ṣe happy birthday, I don't care, mi ò rán yín. Kà má sọ pé àwọn wọn kàn ń parọ́ lórí social media, báwọn tó láwọn ṣe fracas, kí wá ṣe máa wò pé kí máa force yín kẹ tó post fọ́ṣọ mi, kẹ tó wish mi. Tẹ́ ẹ bá ṣe, á dáa fún yín. Tẹ́ ẹ bá dẹ̀ kọ̀ tẹ́ ẹ ṣe náà, ohun tẹ́ máa jẹ́, ẹ ti fọwọ́ ara yín fà already. Ṣùgbọ́n àṣẹ márùn-ún, àṣẹ ogúnjọ́, 20, 20 plus 5, 25. Márùn kan, 20 kan, márùn kan, 20 kan, márùn kan, 20 kan. Mo dì, mo dì, mo dì, mo dì lọ́nà 16 bẹ́ẹ̀ ní eré kàǹkà tó máa tẹ̀ yín lọ́wọ́ kọ́dún yìí tó parí. Ẹ̀yin olólùfẹ́ mi, márùn kan, 20 kan, márùn kan, 20 kan, márùn kan, 20 kan ló máa ràn yín lọ́wọ́ láti débi gíga. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénúdénú, dọ́kàndọ́kàn. So ẹ má bínú, mi ò mọ̀, maybe surprise can come from anywhere, but me, I don't have any plan for anything elaborate, because like irú last year nsìn, ó bọ́ sí weekend. Ọdún yìí sìn, ẹnu iṣẹ́ ló ká mi mọ́, ó bọ́ sáàrin ọjọ́ iṣẹ́. So mo fi tètè jáde láti address ẹ̀yin fans mi. Today is my birthday. I wish myself happy birthday. I wish myself good health, long life, prosperity. I wish myself all the goodies of life. And I wish myself peace of mind as well. So, bí èèyàn kan ò post wa, èèyàn kan ò wish wa, kò kàn yé. Tó bá dẹ̀ ṣe náà, ìwọ tó bá dẹ̀ wò pé òkè o, ah, o fẹ́ ronúpìwàdà, torí pé àyè ronúpìwàdà wà. If you want to be a repent bandit, a repentant terrorist, you that you have terrorized me on social media, if you decide to use this day.
My precious day to repent and come out and say sorry and celebrate me. I pray for you also. May heaven celebrate you. May you find peace in the sight of God. May men favor you. May women favor you. Mo fi tinútinú ṣàdúrà fún ẹ̀yin olólùfẹ́ mi àti ẹ̀yin ọ̀tá mi tẹ́lẹ̀ tẹ́ wá decide àti yí padà. Àyè wà láti yí padà. Tó bá yí padà, tó bá repent, màá ṣàdúrà fún ẹ. Tó wá dẹ̀ wò pé irú ọjọ́ ìní náà ló fẹ́ fi bully mi, ló fẹ́ bully mi, ló fẹ́ ṣe, go ahead. Fọ́tò mi wà lórí social media anywhere. Irọ́ tó bá dẹ̀ tó fẹ́ pa tó ju tí wọ́n ti pa tẹ́lẹ̀ lọ, tó ju irọ́ tí Esabod, àwọn ọmọ odó kankan náà, àwọn irú ọ̀bọ ọmọ afọ́jú Kòròdú yẹn náà, àwọn irọ́ tó ti pa, owó kan aburú aburú tán ti ṣe, torí ẹ̀ náà ṣaburú gan. Ó rò bóyá èèyàn kan bòun du Dọ̀kásì ni, ó ṣaburú gan fún mi. Ọ̀rọ̀ kékeré nìyẹn. Even látọ̀dọ̀ Lizzy gan, àwọn méjì lọ́kùnrin bẹ́ẹ̀, èyí àlùjó, ó ṣaburú fún mi lọ́dọ̀ Lizzy. Bọ̀bọ̀ mánéjà ẹ̀ náà, Ọlá tó ń pè mánéjà ẹ̀ náà, ṣaburú fún mi. Wọ́n bà ojú mi jẹ́ lọ́dọ̀ ẹ̀, thinking that báwọn ṣe ń rí pé bóyá àwọn ló máa tán ìṣòro ayé wọn kọ́ lèmi rí. Èmi rí gẹ́gẹ́ bí ẹni tí mo lè ràn lọ́wọ́, pé ẹni tí mo lè dúró fún àbí ẹni tí mo lè bá ṣiṣẹ́. Ojú tèmi fi ń wò ó nìyẹn. Bẹ́ẹ̀ àwọn, torí pé ọmọ ojú ọ̀rọ̀ lárí ni wọ́n, àwọn wò bí olóore aláàánú tó gbúdọ̀ tán ṣòro ayé wọn. Òun lẹ ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn tó ń support ẹ̀ sí tó ń ṣe. Mi ò kó gbó yẹn jẹ, mi ò ráyè. Ọlọ́run, mi ò ráyè. Tó bá béèrè account mi, tó fẹ́ fún mi ní nǹkan, you are welcome. It's my birthday. Mo ní right àti béèrè, mo ní right àti gba ẹ̀bùn. Tó bá dẹ̀ wò pé o fẹ́ bully mi náà ni, go ahead, you are welcome, you are welcome. Gbogbo ẹ̀ ló lérè, gbogbo ẹ̀ ló lérè, tó rọ́ ọmọ òrukàn lèmi, ọmọ àjẹ́ ọ̀run lèmi. Tó ti yé yín sìn, ẹ̀yin tẹ́ ẹ sì níyà, tẹ́ ẹ ní bàbá, mo kí yín o. Ṣùgbọ́n èmi ti fìyà tèmi pamọ́ sọ̀run, mo ti fi bàbá mi, mo ti fi ṣètùtù, mo ti fi ṣe ètùtù kí n lè pẹ́ láyé, kí n lè gbó, kí n lè tọ́. Mo ti fi ṣètùtù kápá ayé má ká mi. Ẹkùn máa máa ṣe náà ni, torí pé wọ́n dòyì kápá, apá ò kápá, wọ́n dòyì kosè, apá ò rọsè. Ẹkàn ń ṣe náà ni, apá yín ò lè ká mi. Gbogbo èrò ibi tí ẹ rò sí Adékúnlé kò lè bọ́ sí o. Èrò ibi yín ò lè bọ́ sí rárá. Torí pé ìran gúnugún kan kì í ṣàìlẹ́gbẹ̀rún ọdún láyé, ìran àkàlàmọ̀gbò kì í ṣàìlẹ́gbẹ̀gbẹ̀rún oṣù. Bẹ́ẹ̀ ni. So aago 5 ti lù, kódà ó ti kọjá ìṣẹ́jú 1 nílùú Jámánì níbí. Now mo lè wá ṣínú sìn. Fàájì ti bẹ̀rẹ̀, fàájì ọjọ́ ìbí mi ti bẹ̀rẹ̀. Happy birthday to me.